Ẹ káàbọ̀ sí orí ètò ti èní. Àbẹ̀yìn arọ ládéládé, lóyè lóyè, bí ẹ ti ń wọlé, ẹ bá wa gbọ́wọ́ lé share button ká lè tún fi ọ̀rọ̀ jomitoro ọ̀rọ̀ ibi tí ilẹ̀ Yorùbá dé lọ́wọ́lọ́wọ́. A kú ìsinmi èní o, à á ṣe ọ̀pọ̀lọpọ̀ ìsinmi nílé lórí erùpẹ̀ ayé lágbára àṣẹ Èdùmàrè. Ìwòyí àmọ́dún wọn ò ní wá wa tì o, bẹ́ẹ̀ ni wọn ò ní wá ọmọ wa tì. A kí yín lẹ́ẹ̀kan sí i, ẹ bá wa gbọ́wọ́ lé share button. Bí ẹ ti ń wọlé, ẹ bá wa gbọ́wọ́ lé share button. Ẹ jọ̀ọ́. Tí a bá wọlé, olórí ilé là kọ́kọ́ ń kí. Mo kí ọ̀gá mi Mr. Ọláyọmí Kóìkí pé wọ́n kú iṣẹ́ takuntakun, wọ́n kú kó lè dáa, wọ́n kú àdúrótì wa nílẹ̀ Yorùbá. Bẹ́ẹ̀ ni a kí bàbá wa Ìgbòho Májàsọ́lá Adéyẹmọ Ìgbòho Òòṣà, a kí Professor Adébánjí Akíntóyè, a kí gbogbo ọmọ Yorùbá tí ń fi tọkàntọkàn tó fi ń ṣiṣẹ́ fún ilẹ̀ káàárọ̀ oòjíire wípé wọn ò ní lùgbàdì àìsàn. Ọmọ wọn ò ní lùgbàdì àìsàn, bẹ́ẹ̀ ni aya wọn ò ní lùgbàdì àìsàn. Gbogbo ẹni tó bá ti ń fi tọkàntọkàn tó fi ń jà takuntakun látàrí pé kí ogun má kó ilẹ̀ Yorùbá lọ, a gbà á ládùúrà pé a ní wá yín tì, bẹ́ẹ̀ ni ẹ̀ ní wá àwa náà tì. Àwa la máa wá, bẹ́ẹ̀ ni ẹ̀yin náà lẹ́yìn á sì máa bá. Bí ẹ ti ń wọlé, ẹ bá wa gbọ́ lé share button. Torí mo mọ̀ pé báwọn èèyàn tiẹ̀ rí pé a ti wà lórí ètò, wọn ò ní fẹ́ wá darapọ̀ látàrí pé kì í ṣọ̀rọ̀ ìsọkúsọ là ń sọ ńbí. Èyí gangan tó kàn wá, ibi tí aṣọ àwa Yorùbá ti ya, a à rán bẹ́ẹ̀ o. Nǹkan míì ni a lọ ń wá kiri. Ohun tí ò sọnù tí a dẹ̀ lọ ń wá kiri yìí, tó bá jẹ́ àwọn bíi DJ Chicken àbí bọ̀bọ́ Sàló tó sọ ọ̀rọ̀ wèrè lẹ́nu ijọ́ mẹ́ta yìí, ṣé àná tiẹ̀ ni? Ok, a máa sọ̀rọ̀ òun náà mọ́ra lórí ètò lénìí. Nítorí pé wọ́n ní tí kinní kan bá gbéyàn ṣánlẹ̀, wọ́n ní kinní kan á dẹ̀ máa gorí èèyàn. Mi ì mòwe pa, ẹ má bínú tó tó ṣe bí òwe ẹ̀yin àgbààgbà. Ohun tó wọlẹ̀ òun ló ní kọ́mọ́kọ́ wà, tí ò bá jẹ́ bẹ́ẹ̀, Sàló náà ń sọ̀rọ̀ sí Ìgbòho. Mélòó lára Sàló? Ǹjẹ́ wọ́n bí ìyáláyàláyàláyàláyà Sàló dá? Bẹ́ẹ̀ ni. Ṣé wọ́n bí ìyáláyàláyàláyàláyà Sàló dá? Tí olóyè bá wà lára kó sọ nǹkan tó sọ yẹn. Mi ò blame Sàló. Ẹ continue gbogbo yín. Bẹ́ẹ̀ ni. Orúkọ yín wà ńlẹ̀, ó wà nínú ìwé ìtàn. Bẹ́ẹ̀ ni. Ẹ continue. Ẹni tí ó yẹ kẹ́ ẹ máa gbóríyìn fún, gbogbo yín jáde síta, ẹ̀ ń tutọ́ ẹnu. Ọmọ tí ò tiẹ̀ lè di, tí ò tó di ẹsẹ̀, tí ò tó di bàtà Ìgbòho mú, á wá jáde sórí afẹ́fẹ́, á máa sọ̀rọ̀ sí Ìgbòho. Ìbàdàn náà ni ọ̀pọ̀lọpọ̀ yín, Ìbàdàn náà lẹ ti ń wá. Bẹ́ẹ̀ ni, gbogbo yín tẹ̀ ń wá downfall Ìgbòho, Ìbàdàn lẹ ti ní ọ̀pọ̀lọpọ̀ yín ti ń wá. Gbogbo ẹnu mo fi ń sọ. Bẹ́ẹ̀ ni, Ìbàdàn ní ọ̀pọ̀lọpọ̀ yín. Bẹ́ẹ̀ ni, ẹ lọ wo gbogbo àwọn tó máa ń bú Ìgbòho, Ìbàdàn ló ń pọ̀ jù ńbẹ̀. Ìbàdàn ni. Ẹ múra sí o. Ẹni sọ pé òun fẹ́ gbà yín kúrò lóko ẹrú ni o. Ó lóun fẹ́ bá yín defend ilẹ̀ yín, ó lóun fẹ́ pèsè security sórí ilẹ̀ yín, ṣùgbọ́n òun ni ọ̀tá yín. Àti mọ̀ ìṣòro tó dé bá yín náà nìyẹn. Nǹkan tó dé bá àwọn bàbá, àwọn forefather yín náà nìyẹn tó fi ta ilẹ̀ Yorùbá dè ní lénìí. Ẹ̀yin náà tún gùn lé àbí? Torí pé ẹ̀ ń wá owó orí afẹ́fẹ́, ẹ̀ wá ń sọ̀sọkúsọ kiri, ẹ̀ ń wíwìíkúwìí. Á tó kàn yín, nítorí pé mo gbà ládùúrà pé ìwọ Sàló, lágbára àṣẹ Èdùmàrè, nǹkan gbọ́dọ̀ sọ lásán. Nàìjíríà gbọ́dọ̀ ṣẹlẹ̀ sí ẹ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Mo ń bọ̀ ná. Sàló, ẹ bá mi share ètò yìí ó lè kàn lára. Nàìjíríà ṣẹlẹ̀ sí Sàló lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, bó fẹ́ bó kọ̀, àwọn kan ti ṣe sẹ́yìn.
Ìgbà tí a ṣẹ́ tá a jáde síta tá a ṣẹ́ fún wọn, bẹ́ẹ̀ ni kò pẹ́ sí Nàìjíríà ṣẹlẹ̀ sí wọn. Lóòótọ́, wọ́n ti pákù before, ṣùgbọ́n ń bọ̀ wá o. Ìwọ Sàló, Sàló tó nórí láyàláyà tí o wá ń sọ̀rọ̀ sí aláàánú tiwa. Ọjọ́ wo lọ́n bí ẹ ná, Sàló? Sàló, Sàló, ọmọ bíbí ìlú Ìbàdàn, ó ti kó títí ẹ o. Ó ti kó títí ẹ láti èní lọ, láti èní lọ, ó ti kó títí ẹ o. Tí eku bá ń ké bí eku fún ẹ tẹ́lẹ̀, eku ò tún ké bí eku fún ẹ mọ́ o. Bẹ́ẹ̀ ni ẹyẹ ò ké bí ẹyẹ fún ẹ mọ́. Ọmọ ènìyàn ò tún fọhùn bí ọmọ ènìyàn nínú ayé ẹ mọ́. Sàló Alọ́ba, Sàló, ó ti ṣìrìn o, bẹ́ẹ̀ ni ó ti ṣílẹ̀tẹ̀. Ó dà pé ohun tí ọ̀rọ̀ yẹn ọmọ Yorùbá kọ̀ọ̀kan ń fẹ́ nìyẹn ń sìn, a máa fún yín jẹ. Bẹ́ẹ̀ ni, ó ti kó títí ẹ. O ò tún jẹ́ ènìyàn mọ́lé ayé. Bẹ́ẹ̀ ni, títí tí wàá fi jáde nílé ayé. Sàló, irú ẹ olórí láyàláyà, ò ń jáde, ò ń sọ̀rọ̀ sí Ìgbòho. Ìwọ, ọjọ́ wo lọ́n bí ẹ? Èló ló wà lọ́wọ́ ẹ? Èló ló wà lọ́wọ́ àwọn bàbá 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 ẹ? Ṣèbí bàbá titi ẹ wà ń bẹ̀, kò ṣe jà fún ilẹ̀ Yorùbá. Ẹni tó wá ń jà fún ilẹ̀ Yorùbá, ìwọ náà wá bá wọn jáde síta, ò ń gbógun tì í. Ọjọ́ wo ló bẹ̀rẹ̀ sí ní ṣéǹjì tó ń pa ẹ́ láyọ̀? Ẹ ó ti wá kó titi ẹ o. Láti èní lọ, ìnira máa wọnú ayé ẹ ní Alọ́ba Sàló. Sàló, mo ní ìnira á bẹ̀rẹ̀ sí ní máa wọnú ayé ẹ láti èní lọ. Nítorí pé o wà lára àwọn tí Ìgbòho ń sọ wípé òun fẹ́ pèsè ètò ààbò fún, tó wá nórí láyàláyà, ó jáde síta. Àtorí tiẹ̀ wà o, ṣùgbọ́n ó ti gba titi ẹ náà lénìí. O ò tún jẹ́ ènìyàn pàtàkì mọ́ nílé ayé yìí. Gbogbo ohun tó ti ń dùn fún ẹ láti èní lọ, kó bẹ̀rẹ̀ sí ní máa wálẹ̀ nínú ayé ẹ. O ò tún jẹ́ ènìyàn mọ́. Kó rí bẹ́ẹ̀, kó ṣe bẹ́ẹ̀, àṣẹ gùn. Ẹ káàbọ̀ sí orí ètò, ẹ̀yin olólùfẹ́ wa. Mo gbà ládùúrà pé ẹ ní ṣílẹ̀ tẹ o, ẹ ní tẹ aṣọ àgbàlagbà mọ́lẹ̀, ẹ̀yin fans wa, lágbára àṣẹ Èdùmàrè. Gbogbo ẹ̀yin fans wa, ẹ ní tẹ ojú ilẹ̀ mọ́lẹ̀. Ẹ ní tẹ ẹni tí ò yẹ kí kẹ́ṣẹ̀, ẹ ní ṣẹ̀. Àwọn òǹlilẹ̀, wọ́n á máa gbà fún yín o. Wọ́n á máa ṣílẹ̀kùn rere fún yín. Gbogbo ẹ̀yin fans wa, gbogbo ẹ̀yin tẹ́ ń fi tọkàntọkàn tẹ́ fi ń jà fún ilẹ̀ Yorùbá, ẹ ní ṣílẹ̀ tẹ̀. Ẹ ní rìn nígbà tí ebi bá ń pa ojú ọ̀nà. Láburú ó kéré ó tóbi kò ní ṣẹlẹ̀ sí yín lágbára àṣẹ Èdùmàrè. Gbogbo ẹ̀yin tí ẹ dúró tán sẹ́ẹ̀, tí ẹ ní àfi kí Yorùbá bọ́ kúrò lóko ẹrú, ogun ò ní kó yín lọ tọmọtaya, tẹbí tará, tí gbogbo dúkìá yín. Ẹ lọ wo nǹkan tó ń ṣẹlẹ̀ ní Kwara lọ́wọ́lọ́wọ́. Ẹ̀yin ọmọ kan tẹ́ ń wá owó kiri orí afẹ́fẹ́, ẹ sì wá ń jáde síta, ẹ̀ ń sọ̀sọkúsọ sí wa, ẹ̀ ń gbógun tì wá. Okay. Ẹ̀yin olólùfẹ́ wa, ẹ bá wa gbọ́ lé share button lẹ́ẹ̀kan sí. Ọwọ́ tẹ́ fi ń tẹ̀, ẹ ní fi gbọ́mọ sí o. Agbára àṣẹ Èdùmàrè, ẹ ní fi gbọ́mọ sí. Ìbéèrè tèmi ni pé a ní, ǹjẹ́ àwa Yorùbá, ǹjẹ́ a sì nílò láti tún lọ fún another election nínú Nàìjíríà? Yes or no? Ẹ̀yin èèyàn wa, ẹ bá wa drop ẹ̀ sí comment section. Ṣé a sì nílò láti tún lọ fún another election? Bàbá wa Jíbóyè, ẹ káàbọ̀ sà. Ẹ ní lùgbàdì àìsàn lágbára àṣẹ Èdùmàrè. Ẹ ní lùgbàdì àìsàn.
Ẹ ní ṣubú ara, ẹ ní ṣubú ẹ̀mí. Àṣẹ́gun. Ok, bàbá wa Ajíbóyè, ẹ ní no, àbí? Pé a nílò láti tún lọ fún another election. Ìbéèrè tí mo wá fẹ́ béèrè lọ́wọ́ yín ni pé ọ̀nà wo la wá fẹ́ gbé gbà tí àwọn ará ibí tí wọn ò fi ní fi ipá again láti tún padà rí pé ká tún padà lọ fún election? Ọ̀nà wo la fẹ́ gbé gbà? Torí pé a ti wá rí i pé ó dójú ẹ̀ ńsìn. Ṣé ẹ̀bẹ̀ tá à ń bẹ̀ lọ náà ni ká sì máa bẹ̀ lọ, tàbí ọgbọ́n míì wà tá a tún lè dá? Kí ni ká ṣe, ìran ọmọ káàárọ̀ oòjíire? Ẹni ẹyọ kankan ló wà lórí ètò pẹ̀lú wa. Ẹ jẹ́ ká rí comment yín, ẹ jọ̀ọ́. Ìkóríta tí a ti dé yẹn, lọ wò nǹkan tó ń ṣẹlẹ̀ ní Kwara lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́. Nàìjíríà Army ń sọ fún wa pé àwọn ti rescue family kan, tó dẹ̀ jẹ́ wípé àwọn èèyàn ń sọ fún wa wípé láwọn tó wà ńbẹ̀, wọ́n ń sọ fún wa wípé àwọn lọ san ₦20 million as ransom. Wọ́n dẹ̀ sọ tán, wọ́n fi ìyàwó àtọmọ nìkan kalẹ̀, ó ku èyí ọkọ sí ọ̀dọ̀ wọn ńbẹ̀ bí òkè the same Òkè Ọdẹ náà ni o. But Nigeria Army dẹ̀ ń jáde síta, wọ́n ń publish ẹ̀ fún wa wípé àwọn ti rescue gbogbo wọn. Kí ni ohun tó kàn tí a máa ṣe, àwa ọmọ Yorùbá? Ẹ jẹ́ ká wo eléyìí tó tún ṣẹlẹ̀ ní Ondo State náà, ní Àkúrẹ́ North, the same Àkúrẹ́ North tí ó ti ń ṣẹlẹ̀ láti bíi over ọdún kan sìn. Mo ń bọ̀, mo fẹ́ wo news yẹn ni o. Insecurity: gunmen kidnap Ondo truck driver. Ẹ wá máa gbọ́ Ondo truck driver tó ń sọ yẹn. Ẹ̀yin tẹ́ bá wà lórí péjì wa, ẹ ti rí kà. Tẹ́ bá ń follow wa dáadáa, ẹ ti rí kà. Wọ́n ní some gunmen have reportedly kidnapped a truck driver, Tobi Olúwatúyì. Ṣe ti rí i pé Yorùbá ní bẹ́ẹ̀ yẹn? Along the Akure Owo Expressway at Ìlúbò in Akure North Local Government Area. Ṣe ti rí bẹ́ẹ̀? Ibi gangan tí mò ń lọ ni mo dé yẹn o. Àkúrẹ́ North, the same Àkúrẹ́ North yìí. Ṣe ti rántí àwọn ìṣẹ̀lẹ̀ oríṣiríṣi tó ti ṣẹlẹ̀ sẹ́yìn, bí oṣù bíi mélòó kan sẹ́yìn? The same Àkúrẹ́ North yìí náà ti pa ọ̀pọ̀lọpọ̀ èèyàn lọ́jọ́ kan, over 30 something people, tá a bá rántí, ní bí oṣù bíi mélòó kan sẹ́yìn, tó ń pa àwọn èèyàn tẹ̀léra tẹ̀léra. Wọ́n tún padà wá again, wọ́n tún pa àwọn kan. Wọ́n padà wá again, wọ́n pa àwọn kan, wọ́n kidnap àwọn kan. Many things ṣẹlẹ̀. Kódà wọ́n gbé èèyàn kan lára àwọn tí a jọ wà nínú struggle tí wọ́n pa, wọ́n pa á, wọ́n dẹ̀ gbé ọmọ ẹ̀ lọ. Kán tó lọ sin arákùnrin tí mò ń sọ yìí, ₦15 million ni wọ́n fi bail ọmọ ẹ̀ tí wọ́n gbé lọ. Ṣé bí a ṣe fẹ́ máa bá a lọ nìyí? Do we really need to go for another election or separation before 2027? Tó bá wá jẹ́ wípé a nílò láti lọ fún another election, kí ló ṣẹlẹ̀ tí bàbá wa Bọ́lá Ahmed Tinubu tí wọ́n dákẹ́, tí wọ́n ń wò? Bàbá wa, lóòótọ́ a lè máa sọ wípé àwọn Fúlàní ló ń ṣe àkóso ìlú tó ń pè ní Nàìjíríà, ṣùgbọ́n tán bá ń sọ̀rọ̀ agbára president, agbára president ò kéré. Àbí àwa gangan gangan fúnra wa nìṣòro ara wa ń sìn? Because mi really understand. Ẹ̀yin tẹ́ súnmọ́ bàbá Bọ́lá Ahmed Tinubu, torí pé A gbọ́dọ̀ tún máa pè yín sí àkíyèsí ńsìn, because tó bá tún yá, ẹ̀ náà lẹ tún máa sọ fún wa. Ẹ̀yin lẹ ní dandan dandan àfi tí agbára bá dé ọwọ́ ọmọ Yorùbá. Agbára ti dọ́wọ́ wọn ńsìnyí o. Kí ni ohun tí wọ́n fẹ́ fi ran àwa ọmọ Yorùbá lọ́wọ́, tí wọ́n fẹ́ fi rescue wa, tí a fi lè bọ́ kúrò lóko ẹrú? Mo bẹ̀ yín, mo rọ̀ yín, ẹ̀yin èèyàn wa, ẹ má kàn jẹ́ ká kàn máa dúró lórí program lásán. Ẹ jẹ́ á jọ máa fọ̀rọ̀ jomitoro ọ̀rọ̀. Ẹ jẹ́ á jọ máa fọ̀rọ̀ ṣe kí ni ká fi máa jomitoro ọ̀rọ̀. Ẹ má kàn jẹ́ ká máa wá bí ká kàn wá máa sọ̀rọ̀ dànù lásán. Àwa náà ń lo àkókò tiwa ni láti lè máa fi ṣiṣẹ́ fún ilẹ̀ wa, nítorí pé a mọ̀ pé tó bá pẹ́, tó bá yá, tọ́lọ́run bá gba ilẹ̀ wa fún wa, ṣèbí a jọ máa jẹ́ náà ni. Àti wípé ṣèbí ẹ̀yin àgbàlagbà ní ìrọ̀rùn, ẹ má bínú tó ṣe pé mi ò mòwe pa, mo máa ń sọ ọ́, ìrọ̀rùn eku, wọ́n ní òun ní ìrọ̀rùn ẹyẹ, àbí báwo lọ́ ṣe ń pòwe yẹn, mi ò mọ̀wé pa. Ó ṣáà ti yé ẹ̀yin àgbàlagbà tí ẹ wà nídìí òwe. Ẹ jọ̀ọ́, ṣé ilẹ̀ Yorùbá lè ní àlàáfíà? Ṣé ó ṣeé ṣe kó má kàn mí ni? Kò ṣeé ṣe. Tí ilẹ̀ Yorùbá bá wà ní àlàáfíà, ṣebí èmi náà, èmi gangan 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 ni mo wà ní àlàáfíà yẹn, àtẹ̀yin, tí gbogbo wa jọ máa wà ní àlàáfíà, tá a jọ máa gbé ìgbé ayé ìrọ̀rùn, tí a lè sùn ní àsìkò tó bá wù wá. Kí ni ká ṣe? Ṣé another election la nílò ni? Ṣé a nílò láti máa sọ wípé a tún ń lọ fún another 2027, tàbí kí orílẹ̀-èdè Nàìjíríà pín before the 2027? Nítorí pé ìkóríta tí orílẹ̀-èdè tí à ń pè ní Nàìjíríà tó dé ńsìn, èmi ò rò bẹ́ni wípé ó lè tó 2027 kán tó carry on, káwọn bandit tó carry on the last operation wọn. Ṣé bí gbogbo wa ṣe máa dákẹ́ nìyí? Lóòótọ́, àwọn ọba wa, àwọn tó ṣetán lẹ́ẹ̀rín àwọn ọba wa, wọ́n náà wọ́n ti ń ṣiṣẹ́ lọ, wọ́n níṣẹ́ ń lọ lábẹ́ aṣọ. Okay, ká má sọ̀rọ̀ nípa tiwọn. Tí àwọn ti fún wa ní àrídájú wípé iṣẹ́ ń lọ, ká fọkàn balẹ̀. Ṣùgbọ́n àwọn tí ò tíì wá ṣetán pẹ̀lú àwọn tó sọ wípé iṣẹ́ ti ń lọ yẹn, nítorí pé ní àgbàlagbà ní ohun tí a bá jìjọ jọ rò, gígún ló ń gún. Ọwọ́ kan dẹ̀ ní, ẹ̀yin àgbàlagbà ní kò gbẹ́rù dórí. Kí ni ohun tí a máa ṣe? Ṣé Kwara lọ́wọ́lọ́wọ́, bóyá a lè lo VN yẹn lórí program wa, because Mọ̀, ó ní àwọn nǹkan tá challenges táwọn kan táwa náà face lórí page wa, so kò ń allow wa mọ́ ká lo anyhow VN, fìlẹ̀ tó bá jẹ́ tiwa gangan. So a ṣì ń kàn sí àwọn ọ̀gá lọ́wọ́lọ́wọ́, wọn ò tí ì fún wa ní feedback. Ẹ bá gbọ́ ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀, ọ̀pọ̀lọpọ̀ ohùn tí àwọn èèyàn fi kalẹ̀ kẹ́ lè mọ ìkóríta kẹ́ lè mọ ìkóríta ibi tí a dé. Ẹ bá wa gbọ́ lórí share button. Ọmọ Yorùbá, níbo ni ká gbà lọ? Kí ni ohun tó kàn? Kí la máa ṣe? Kí la máa ṣe? Ṣé ká dúró kí wọ́n pa gbogbo ọmọ Yorùbá tán ni à ń sọ ni? Tàbí ká rescue ilẹ̀ wa? Kí ni ohun tí ó kàn tí a máa ṣe? Kò síná, kò sómi, kò sójú ọ̀nà, gbogbo nǹkan ti dà, gbogbo nǹkan ti bàjẹ́ tán nílẹ̀ Yorùbá. This time around, a tiẹ̀ wá sọ yẹn mọ́. A ní báwo la ṣe máa rescue ẹ̀mí tó kù nílẹ̀ Yorùbá? Báwo la ṣe máa rescue ara wa? Kí la máa ṣe? Kí la máa ṣe? Nítorí pé gbogbo ẹ̀yin tẹ́ kàn ń pariwo Ìgbòho, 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 ṣé Ìgbòho nìkan ló fẹ́ dá ṣe ni? Ṣé Ìgbòho nìkan lè dá ṣe ni? À ń sọ̀rọ̀ orílẹ̀-èdè, ẹ ní kí ẹni ẹyọ kan kó wá dá ṣe. Báwo ló ṣe ṣeé ṣe? Ṣé ó possible? Ṣé ó possible lẹ́ẹ̀rín èmi àtẹ̀yin? Ǹjẹ́ ó possible kí Ìgbòho dá ṣe? A ti bẹ̀yín bẹ̀yín, ẹ já lo one voice, irọ́ ni. Without one voice, ǹjẹ́ àṣeyọrí lè jáde? Tẹ́ bá dẹ̀ rí àwọn ọba wa, àwọn kan ti yapa, wọ́n dá dúró, wọ́n ń ṣe tiwọn lọ́tọ̀. Àwọn kan ń ṣe ti àwọn Fúlàní, àwọn kan tiẹ̀ wọ́n ń claim wípé ilẹ̀ Yorùbá gan pé ó belong fún Fúlàní. Àwọn kan wọ́n dúró látàrí wípé kán da ojú gbogbo ẹ̀ rú kó má tiẹ̀ lójú. Ibẹ̀ la ti rí àwọn kan tó jẹ́ pé orúkọ ni wọ́n ń fight fún pé orúkọ báyìí ni à ń jẹ́, a kì í jẹ́ orúkọ báyìí. Tá a dẹ̀ tíì dénú orílẹ̀-èdè, tá a tíì gba orílẹ̀-èdè. Àwa ọmọ Yorùbá, àwa ò ní sọ pé ẹ já ronú mọ́ o. Tó bá wù yín, ẹ ronú. Tó bá dẹ̀ tún wù yín ní ìdàkejì, ẹ jẹ́ kí ohun tí ò dáa, ẹ jẹ́ ó ṣẹlẹ̀ sí ilẹ̀ Yorùbá. Kẹ́ wá wò bóyá ilẹ̀ gangan gangan nìkan ṣẹlẹ̀ sí. Ohun tí ẹ mọ̀ ni pé tó bá ti lè ṣẹlẹ̀, àwọn tó ń gbénú ẹ̀ ló ṣẹlẹ̀ sí, kò ń ṣe orí ilẹ̀ kan ló ṣẹlẹ̀ sí. Ìgbàgbọ́ mi dẹ̀ ni pé Fúlàní ò ní never sọ wípé ará ìlú nìkan lòún bọ̀ wá pa.
Wọn ò ní never sọ bẹ́ẹ̀. Bó ṣe máa kan ọba, bẹ́ẹ̀ lá kan ìjòyè, bẹ́ẹ̀ lá kan olóṣèlú. Ṣùgbọ́n lójú tiyín, ẹ̀yin tí ẹ jẹ́ ẹni ibi, tẹ bá máa sọ́, ẹ ní kò ní kàn yín. Okay, kò sí wàhálà. Ó jọ máa ṣojú gbogbo wa ni. Ṣùgbọ́n ẹ̀yin tẹ́ sì dúró lórí ẹsẹ̀ yín, kí ni ká ṣe? Kí ló kàn? Kí ló kàn? Ẹ má jẹ́ kó sún wa, ẹ má jẹ́ kó rẹ̀ wá. Ẹ má jẹ́ kó sún wa, ẹ má jẹ́ kó rẹ̀ wá. Gbogbo àwa ọmọ Yorùbá, mo bẹ̀ yín, mo rọ̀ yín. Ẹ jẹ́ á dìde. Ẹ jẹ́ á dìde. Ẹ jẹ́ á dìde. Ọ̀rọ̀ máa ń dé ìkóríta kan tí èèyàn á máa wò, tí èèyàn ò ní mọ nǹkan tí ó máa ṣe mọ́. In fact, bàbá yẹn ń sọ láàárọ̀ yìí pé táwọn bá tiẹ̀ ní àǹfààní wípé, in fact, pé tí dúkìá wọn gan bá lè lọ, wípé kó lọ. Wọ́n ti fún wa ní order bẹ́ẹ̀ pé ká lo àwọn VN yẹn. Ẹ bá wa gbọ́ lé share button. Ẹ bá wa gbọ́ lé share button torí mo máa wá kí gbogbo ọmọ Yorùbá kẹ́ jẹ́ ká gbọ́ VN tí bàbá yẹn tó fi sọ̀rọ̀ yẹn. Wọ́n ní tí àwọn bá tiẹ̀ lè, wọ́n ní tí dúkìá wọn bá tiẹ̀ lè sọnù, wọ́n ní kó sọnù. Wọ́n ní káwọn tiẹ̀ kọ́kọ́ rescue ẹ̀mí tiwọn ná. Wọ́n ní tó bá yá, wọ́n náà wọ́n á máa kó dúkìá míì jọ padà. Ṣé bẹ́ẹ̀ ni dúkìá ṣe wá easy láti kó jọ? Káì, ọmọ Yorùbá, ta lá gbà wá? Ṣáwa la nílò láti gbára wa? Ṣólóṣèlú ló máa gbà wá? Ṣé another election ló máa gbà wá? Ṣáwọn ọba ló máa gbà wá? Tàbáwa la máa gbára wa? Kí ló kàn? Kí ló kàn àwa ọmọ Yorùbá? Ẹ jẹ́ á gbọ́ VN yẹn. Ẹ jẹ́ á play ẹ̀ fún yín kẹ́ gbọ́.
Ẹ káàárọ̀ gbogbo ilé. Ẹ má bínú bí mo ṣe wá sí online láàárọ̀ yìí. And this thing that I send, please, people should not delete it. Ẹ jọ̀ọ́, ẹ má delete it. Fake news làwọn èèyàn ń gbé online. Àwọn tí wọ́n ti san ransom fún ni wọ́n ń parẹ́ pé àwọn sójà rescue. Àwọn sójà ò rescue anybody. They are carrying fake news everywhere. Ọmọ yìí lọ kidnap òun àti ọkọ ẹ̀. Wọ́n kidnap òun àtọkọ ẹ̀ àtọmọ. Ẹ bá rí àwọn poster ta post. Wọ́n dẹ̀ wọ́n sọ fún wọn sọ pé ọkọ àti ọmọ àtìyàwó máa gba 110 million fáwọn mẹ́tẹ̀ẹ̀ta. Along the line, ìgbà táwọn people yẹn ò rí 10 million, wọ́n ní kó mú 7 million wá. Wọ́n drop 7 million fún wọn. Ìgbà tó drop 7 million tán, wọ́n sọ fún wọn pé wọ́n release ìyàwó àti ọmọ. Àwọn bandits dẹ̀ tún sọ fún ìyàwó àtọ̀ ìyàwó pé tó bá dé junction báyìí, ó máa ráwọn sójà. Ó dé junction yẹn, ó ráwọn sójà. Àwọn sójà take capture wọ́n, parọ́ pé àwọn làwọn rescue nínú igbó. Ọkọ ẹ̀ sì wà nínú igbó tó tún request fún 5 million. And news are carrying that the soldier rescue her. Rescue her for what? Please, let's go on social media and attack them. Ẹ jẹ́ ká lọ sí social media ká attack wọn. Ká jẹ́ kó mọ̀ pé irọ́ ló ń pa. This is fake news. Fake news lélẹ́yìí. This is total rubbish. Àwọn people yìí mọ ibi tó wà, wọ́n ń ṣiṣẹ́ papọ̀ ni. This is why I say we don't need military. We need our people to work. I need our people wa láti ṣiṣẹ́.
Lóòótọ́, a need àwọn people wa, àwọn èèyàn wa láti ṣiṣẹ́. Ṣùgbọ́n ṣé ìjọba gbà wá láàyè? Pàápàá jùlọ àwọn ọba kankan, ṣé wọ́n gbà wá láàyè láti ṣe iṣẹ́ ọ̀hún? Ẹ jẹ́ á bira wa, kí ni ohun tó kàn sẹ́? Ẹ jẹ́ á máa gbọ́ lọ. Ẹ bá wa gbọ́ lé share button, ẹ jọ̀ọ́.
Fake News lélẹ́yìn na 7 million have been made for this person, for three of them, both husband, wife and children and child. 7 million ti wà made fún wọn. Wọ́n dẹ̀ tún fi ìyàwó àtọmọ kalẹ̀, wọ́n tún fi ọkọ síbẹ̀ pé kán wá 5 million wá. Wọ́n dẹ̀ sọ fún ìyàwó pé tó bá dé junction báyìí, ó máa bá wọn sójà. The same thing, ó dẹ̀ rí wọn, ó rí wọn bíbá ìtọ́ jókòó sí. Ṣé inú gbọ́ ni bíbá yìí ìtọ́ jókòó sí ni? Why are they carrying fake news? This
Tó túmọ̀ sí wípé ìyá ẹ̀ ń fi ń yé wa, nítorí pé ìyá tó ń bá wa sọ̀rọ̀ yìí, ọ̀hún yẹn gangan ló wà. Ó fi ń yé wa wípé according to nǹkan tó sọ, ó ń jẹ́ kó ń yé wa wípé woman yẹn sọ wípé àwọn máa rí sójà níbi báyìí, àwọn dẹ̀ débẹ̀, àwọn dẹ̀ rí wọn, tó túmọ̀ sí wípé ó ní ó túmọ̀ sí wípé wọ́n jọ ń ṣiṣẹ́ papọ̀. Òun ló sọ bẹ́ẹ̀, èmi kọ́ ni mo sọ o, ẹ má ṣì mí gbọ́ o. Ó ní ó túmọ̀ sí wípé wọ́n jìjọ jọ ń ṣiṣẹ́ papọ̀. Ah! Ta ló fẹ́ gbà wá? Ta ló fẹ́ gbà wá? Ṣáwa la máa gbára wa, tàbí ọba ló máa gbà wá, tàbí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà náà là á padà gbà wá? Ta lá gbà wá? Ẹ jẹ́ á máa gbọ́ lọ.
They should let people work. They should allow them to work. They should go inside the bush. This is rubbish. Rubbish lele now. Mo tún yẹ attack wọn on social media. Let's go on social media and attack them. Rubbish ni gbogbo eléyìí. After ransom made paid. Ransom tó request fún wọn ti pay there now. Aha. What is all this fake news? Kán wá believe pé àwọn ń ṣiṣẹ́ iṣẹ́ wèrè wọn náà ń ṣe. They sat down somewhere, staying somewhere. They don't go inside the bush and they are lying up and down. Kọ́mọ̀ pé ìlú táwọn wá, ìlú tí wọ́n lè parọ́ ni, ìlú tí wọ́n lè parọ́ ni. Kò kí ń ṣe ìlú mi náà ti lọ gbé àwọn people yìí. Ìlú òkè ọdẹ náà ti gbé wọn náà. On the 28th of September náà gbé àwọn people yìí lókè ọdẹ náà. Ìyàwó, ọkọ àtọmọ, wọ́n release ìyàwó àtọmọ, wọ́n wá ń parọ́ wèrè káàkiri.
Ẹ sì bá wa gbọ́ lé share button o, nítorí pé ó ṣì kù tí a fẹ́ play fún yín. Kí ló fa ọ̀rọ̀ yìí ni wípé according to news tí Nigeria Army tí wọ́n gbé síta ní ìyá ẹ̀ rí tí àwa post, tí ìyá ẹ̀ wá níbi tí wọ́n share ẹ̀ sí ló wá takò wá pé no, pé òun wà ńbẹ̀, ìlú Òkè Ọdẹ lòún wà, kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀. This is total fake news according to that woman tó sọ. Ah! Ọmọ Yorùbá, ṣé à ń sọ, à ń fi ń yéra wa ńsìnyí wípé kò ní sí ọmọ Yorùbá nínú àwọn Nigeria Army tí wọ́n kó lọ ibẹ̀ yẹn ni? Ṣé a tiẹ̀ wá rí ẹnìkankan tó ṣe tán ńsìnyí láti jà fún Yorùbá mọ́ ni, àbí kí ló ń ṣẹlẹ̀? Kí lohun tó ń ṣẹlẹ̀? Àbí ṣé Adéyẹmọ Ìgbòho Òòṣà, ṣé ó lè dá nìkan ṣe ni? Ṣé ó lè dá nìkan ṣe ni? Ẹ jẹ́ á tẹ̀síwájú láti máa gbọ́ àwọn ọ̀rọ̀ yìí lọ.
Yóò wọlé dànù ni.
Àgbákò.
Kọ́dà gbogbo àtìlókun mọ́nìyàn àwọ̀ à ń gbòòrò tá a wá sùn báyìí lọ́la báyìí ní kálukú fi kálukú ti fokó lẹ̀.
Ee.
Á ó ti yíwọ́, ó ti yíwọ́ kọ̀ mẹ́ta.
Ní ẹ̀bí wọn ní wọ́n ti kó sọ́jà wá bẹ́ẹ̀.
Níbo? Kò dọ́dọ̀ tiwa yìí, lọ́jọ́ dọ́dọ̀ tiwa.
Àgbákò.
Ó ti yíwọ́, nǹkan ti bàjẹ́.
Ó ó.
Ẹ́ iṣu lọ́lọ́, iṣu lọ́lọ́ yìí, sóyà lọ́lọ́, ọkà bàbà lọ́lọ́ ẹ wà tó kálukú tó gbé lọ gbáà ó ti Gbogbo wa yẹn ọkọ̀ tó wá dọ̀fin lónìí tó wá lódò àwọn obìnrin wa lásán tó wá dọ̀fin ó tó ó lé lógún.
La ilaha Ó ó. La ilaha illallah.
Kò kó wa tán gan ni lọ́la làwọn náà ṣe wá lọ ni ó ti yíwọ́, kò sẹ́ni tó lè dúró lóko mọ́ báyìí.
Ó ó. Inú ọdẹ ní tí wọ́n á pa nísì.
Àláwọn mẹ́ta wọn tó pa ní wọn lánàá. Torí Ẹlẹ́ àná ọ̀jọ̀dọ̀ wa ni tó ibi táwọn èèyàn sá ti ń lọ tí wọ́n ń lọ ọjà náà sì lè dènà dè wọ́n lójú ọ̀nà bá a ti yàn mọ̀ ìbọn bá ń dún kàkàkàkà.
La ilaha illallah. Subhanallah. Yé.
Àgbà tá báyìí ti mí ènìyàn kéde pé wọ́n wọ̀lú.
Wàláì.
Àbójú ọ̀nà wọn ti dènà dè yẹn báyìí.
Ó ó. Ó ó.
Àwọn náà ti yarí, wọ́n ti yarí pátápátá, wọ́n yarí, agbára ẹ̀ka kò ká wọn mọ́.
Ah ah.
Àwọn tí wọ́n fún wọn gbọ́ta kọ́rùn.
La ilaha illallah.
Wọ́n ó gbé ọta ike kọ́rùn ní bí ó ti kò.
Ó ó.
Gbogbo ìlú tẹ wá wá ní.
Ee.
Ìlú tẹ wá ní mo fọlọ́ gbogbo àwọn ẹ̀ tí bẹ́ẹ̀ ò lè ju yẹn 10 lọ mọ́ báyìí.
Sallallahu alaihi wasallam.
Bí ìlú lè ṣe pọ̀ tó, kálukú ti túká yẹn, mo fi Ọlọ́run bá búra.
Subhanallah.
Kálukú ti túká pátápátá. Kọ́dà bá ṣe wáyé gan, kálukú ń gáàdì ara pẹ̀lú ìbọn báyìí ni, kò sí pé ẹnì kó rọrùn sùn nílùú ta fún wa báyìí, torí kò sẹ́nì kankan lù mọ́, kálukú ti fi lẹ̀. Mo fi Àlùkùránì búra, kálukú.
Kí ni gọ́ọ̀mẹ̀ntì wa ń wò báyìí nítorí Ọlọ́run?
Kò yé wa o, kò yé wa o.
Oh.
Ó ti bàjẹ́ pátápátá. Ọlọ́run à ń ferí sí i pé lẹ́nu bí oṣù 2, kókó bí ẹnu bí oṣù 2, kó kálukú ká ní fàájì lọ ká bàbà gbogbo yín kinní kan àní ká fàrí sùnmù àbí ká rí sóyà díẹ̀ pa, kò sí, kò ságbára mọ́ báyìí.
Ọlọ́run ní ṣe nǹkan wa lófò, kò ní ṣẹ̀mí wa lófò.
Òyìnbó yẹn akékèké ayẹyẹyẹyẹ fáwọn ìlú pé nǹkan yóò yíwọ́, nǹkan yóò yíwọ́, irọ́. Àní kálukú ti fìlú lẹ̀, kálukú ti fìlú lẹ̀ báyìí.
La ilaha illallah.
Ẹni tó ti gbẹ tó gbè kó lọ sí, ẹni tó gbà Ìbàdàn lọ ti gbá gbogbo bí wọ́n ti lọ nísìnyí. Ìlú mọ́ ni ẹran àwọn ewúrẹ́ nìkan náà ló kù ní Bí ìlú mi ti kún tó, ewúrẹ́ nìkan náà ló kù.
Sallallahu alaihi wasallam. Sallallahu alaihi wasallam. Ah ah.
Ọ̀gá, nǹkan ti bàjẹ́ fa ọlọ́ngbọ́n.
Ah ah.
Nǹkan ti bàjẹ́ pátápátá. Ẹ wá wo ẹ wo àferíjì bí a ti feríjì bọ́ tó wá tó kù kínkínní tí yóò mú Wọ́n sì ba ògbó yẹn yẹn.
Wàláì wàláì wàláì. Tó kù kínkín ní. Oh.
Àtọ̀sán àtàlẹ́ ẹ̀ mọ̀ gbọ́ eke tí eke ọmọ dún ni.
Sallallahu alaihi wasallam.
Kéńbérì pípa ní bo àjọ fi ń pàlọ́ ní òní pa kéńbérì. Ọmọ ìlú ẹ ó ti dẹ̀mí ẹ̀ta tí wọ́n ti ya wá nùlù tí wọ́n ti pa ẹ̀yàn gbogbo akalọ̀ nínú ìlú tẹ wá tó kún ní lọ́kàn ẹ̀. Àníkà ní ọ̀sẹ́ nìkan mọ́. Ọlọ́run bá mi gbọ́.
Kí ni wọ́n á fẹ́ gbà báyìí torí Ọlọ́run?
Àrójútù ìjọba o.
Oh.
Àrójútù wọn kankan, ìjọba kankan, àrójútù ìjọba o.
Wọ́n sì wá ń kébò sí pé àwọn ti kó sọ́jà wá, wọ́n ti ṣe kinní wọ́n ti.
Irọ́ ni, kò sí nǹkan kọ́dẹ̀ ọ̀rẹ́ lè bọ́ ọlọ́pàá nù.
La ilaha illallah.
Mo fọlọ́ bá búra, kò sọ́lọ́pàá nù.
Ó ń kálukú ti yẹra.
Tí fìdífẹ́ ti mẹ́mẹ́ ọlọ́pàá mẹ́mẹ́ ẹ̀ lè bá ẹyẹ.
Wọ́n ti yẹra ikú.
Wọ́n ti lọ. Ọ̀gá fa.
Tọ́.
Ọlọ́run gbọ́.
Ẹnu tó kù tẹ́ ló Ọlọ́run ó dáàbò rẹ̀ bò wá, kò ní ṣe dúkìá wa lófò o.
Àmín.
Ẹ sáà kó gbogbo àwọn obìnrin.
Tẹ́lẹ̀ yìí ẹ̀ ẹ̀ sọ̀rọ̀ àbúrò lọ́tọ̀ àmọ́ lẹ́nu kótó kọ́lọ́ bá ní padà sẹ́ńtù dé, àmọ́ báyìí ó ti wúwọ́.
Kábíyèsí rẹ̀ Olódùmarè.
Ọlọ́run gbọ́. Eléyìí wúwọ́. Ta ló fẹ́ dúró? Ta ló fẹ́ lọ oko mọ́ níbi? Ta ló fẹ́ lọ? Ta ló fẹ́ lọ? Àlẹ́ yẹn mẹ́ta wọn pa lánàá, yẹn mẹ́ta.
La ilaha illallah.
Ń gbọ́, ta ló wá mọ̀ tí ọkàn téèyàn àtòdúdú bí àtẹ̀yàn òpè kìnìún kan tẹ́lẹ̀ bá ń bẹ yóò tún kó mi jọ. Ó ti yíwọ́ sá, Ọlọ́run gbọ́.
Kábíyèsí.
Ẹ sáà kó àwọn obìnrin kó mẹ́ẹ̀ lọ́la o.
Àwa ní gbogbo àwọn obìnrin ti wálé lónìí, ọkọ̀ kó wa sẹ́ni gbogbo àná làbá ọkọ̀ bí ogún tó wà kò
Sallallahu alaihi wasallam. Tọ́.
Pẹ̀lú mi ẹkún.
Ọlọ́run ó dáàbò rẹ̀.
Jẹ́ Ọlọ́run ní dààmú wa.
Ọ̀dà èmi náà ó tún pè yín láàárọ̀. Ọlọ́run ó jí wa re o. Ah ah. Léyìí ọ̀dà.
Ìbéèrè wa ni wípé ǹjẹ́ bí àwa tí a rọ́wọ́ họrí, bí a ṣe rí ètò ààbò nínú orílẹ̀-èdè Nàìjíríà, ṣé bẹ́ẹ̀ náà ni ààrẹ àti ọmọ ààrẹ, ṣé bẹ́ẹ̀ náà ni wọn ò ṣe rí ètò ààbò? Wọ́n ti wá sọ ẹ̀mí ọmọ Yorùbá da nǹkan tí wọ́n fi ń play politics. Ah! Ó mà ṣe o. Ó mà ṣe o. Odidi ìlú. Odidi ìlú. Wọ́n ní èèyàn tó wà ńbẹ̀ ńsìnyí, wọ́n ní wọn ò pé mẹ́ta mọ́. Kí ni ká ṣe? Kí ni ṣíṣe? Kí ni àìṣe? Ọmọ Yorùbá. Ṣé bá ṣe máa dákẹ́ leléyìí tá a máa wò? Ṣé bí a ṣe máa dákẹ́ leléyìí tá a máa wò? Tí ọmọ àtọ̀húnrìnwá tí wọ́n á fi gba gbogbo ilẹ̀ Yorùbá tán? Ó lè dàbí ìsọkúsọ o, but mo máa sọ eléyìí ní tèmi.
Ṣé bí a ṣe máa lajú kalẹ̀ ní tí wọ́n fi máa gba gbogbo ilẹ̀ Yorùbá tán? Ta ló mọ ìlú tó kàn lọ́la? Ta ló mọ ìlú tó kàn lọ́la? Ṣèbí gbogbo wa la rí interview tí bàbá wa President Afẹ́nifẹ́re, mo ti gbàgbé orúkọ bàbá yẹn, Ọ̀jájú ni àbí kí lorúkọ wọn? Gbogbo wa la gbọ́ interview tó ṣe. Ó ní wọ́n rán òun níṣẹ́ sí ìgboro sẹ́ẹ̀ kóun jíṣẹ́ fún gbogbo ọmọ Yorùbá. Mi ì mọ bí mo ṣe lè fẹnu máa ṣàlàyé ọ̀rọ̀ yẹn lórí program. But mo máa nílò láti gbé VN wọn náà wá ká tún gbọ́, àwa tá a bá tí gbọ́ àbí àwa tá ti gbọ́ tá ti gbàgbé. Kì máa ṣe pé wàhálà ń bọ̀ mọ́, wàhálà má ti dé. Wàhálà má ti dé. Wàhálà má ti wọlẹ̀ Yorùbá. Kí la máa fi defend ilẹ̀ Yorùbá lọ́wọ́ wàhálà tó wọlé? Kí la máa fi defend ẹ̀? Kí ni ká ṣe? Ṣùgbọ́n èmi wá ní àmọ̀ràn kan o. Èmi ní àmọ̀ràn kan fún wa tí a bá dẹ̀ lè ṣe. Gbogbo wa ni a rí kí lorúkọ ẹ̀? Ẹ má bínú o, à ń wá VN kan ni o. Gbogbo wa la rí ìfẹ̀hónúhàn èyí tí a ṣe ní ọjọ́ bíi 3 sẹ́yìn. Bẹ́ẹ̀ni, tó túmọ̀ sí wípé ẹ̀bẹ̀ tèmi náà fẹ́ bẹ̀ ńsìn ni wípé ǹ bá ní pé kẹ́ jẹ́ ká tún dá the same irú ọgbọ́n yẹn, kí olúkálùkù lọ sí ọ̀dọ̀ state house, governor's office, kẹ́ jẹ́ kí gbogbo wa máa lọ bẹ̀. A bá tìjà lọ, ẹ já lọ máa bẹ̀ wọ́n gómìnà yìí ná. Ẹ jẹ́ á tiẹ̀ kọ́kọ́ lọ máa bẹ̀ wọ́n ná. Because ìyá mi á ní oníkiní kan ńlá ó ń bá ẹ sùn, òun sọ pé o ní idea, a fẹ́ sọ̀sọkúsọ lórí afẹ́fẹ́ ni o, torí pé ọ̀dọ̀ tiwa ńbí òun ṣe ibi tó ti ń sọ̀sọkúsọ. Ìyá mi á ní oníkiní kan sọ pé òun bá ẹ sùn, ìwọ ń sọ pé o ní idea, idea wo lo ní? Ẹ já lọ máa bẹ̀ wọ́n people yìí ná. Ẹ jẹ́ kí everybody, gbogbo ilẹ̀ Yorùbá, ẹ já máa lọ sí governor's office wa, ibi tí state capital olúkálùkù bá wà. Exactly bí wọ́n ṣe ṣe l'Ékòó ní ìjẹta yẹn, ẹ já lọ máa ṣe bẹ́ẹ̀ ní each state. Ẹ já lọ ṣe bẹ́ẹ̀. Ẹ já tiẹ̀ gbé gbogbo àwọn ọ̀nà yẹn, ẹ já wo eléyìí tó máa work ńbẹ̀. A lọ bẹ̀ láti lọ ṣe jàgídíjàgan. A lọ bẹ̀ láti lọ pariwo nǹkan míì ní pé ẹ rescue wa, ẹ má jẹ́ kán pa wá tán. Nítorí nígbà tí a bá ń pariwo wípé Fúlàní ń dẹ̀mí ọmọ káàárọ̀ oòjíire légbodò, Fúlàní ń ṣe bó ṣe wù wọ́n, tí a dẹ̀ ní ààrẹ tó jẹ́ Yorùbá, tó wá jẹ́ pé lẹ́yìn ìgbà náà A wá rí i pé after ìgbà yẹn ni DSS wá wọlé lọ, tí wọ́n lọ gbé bàbá wa Bishop Adésínà Adéyẹmọ. Ǹjẹ́ ó yẹ kó rí bẹ́ẹ̀? Kí ni ohun gan pàtó tí a mọ̀ tí a lè ṣe nílẹ̀ Yorùbá? Ẹ má bínú, à ń ṣe àwọn nǹkan kan ni. Kó lè dáa náà ni sà mà. So gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí mò ń bá lọ, ẹ jẹ́ á máa lọ ọ̀dọ̀ àwọn gómìnà yìí, ẹ jẹ́ á lọ máa pariwo. Ẹ jẹ́ á tiẹ̀ wo the next solution tó tún máa ṣẹlẹ̀. Ẹ jẹ́ á tún wo nǹkan tí àwọn people yìí tún máa ṣe. Ẹ jẹ́ á gbé àwọn ìgbésẹ̀ yẹn. So gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí à ń bá lọ, ẹ jẹ́ á lọ máa bẹ̀ àwọn people yìí ná, torí pé kò sí ọgbọ́n tí a ti dá, kò sí nǹkan tá a ti ṣe. Ẹ jẹ́ á máa bẹ̀ wọ́n bí a ṣe ń bẹ̀ wọ́n yìí, ẹ jẹ́ ká sì máa bẹ̀ wọ́n. Ẹ jẹ́ á tiẹ̀ wo ibi tí ẹ̀bẹ̀ wa máa yọrí sí. Ẹ jẹ́ á wo ibi tí ẹ̀bẹ̀ wa máa yọrí sí, kán tiẹ̀ jọ̀ọ́, kán rescue wa. Because nǹkan ẹyọ kan ni mo máa wá ká jẹ́ ká rántí, àwọn ọmọ tí wọn ò sí Nàìjíríà o. Àwọn dẹ̀ ní ọ̀pọ̀lọpọ̀ wọn ló ti ra private jet, tó pé tó bá ti gbọ́ nísìnyí, àwọn sá lọ nìyẹn o. Wọ́n sá lọ nìyẹn o. Ìbí ẹni tí a bá rí. So gẹ́gẹ́ bí a ti ń bá ọ̀rọ̀ wa lọ, ọ̀pọ̀lọpọ̀ wọn bọ́n ṣe máa sá lọ, wọ́n ti prepare kalẹ̀ o. Bọ́n ṣe máa sá lọ, wọ́n ti prepare kalẹ̀. Táwa bá dẹ̀ ní pé ká continue.
Ẹ jẹ́ á lọ máa bẹ̀ wọ́n o. Ẹ jẹ́ á lọ máa bẹ̀ wọ́n. Wọ́n ti ní agbára wà lọ́wọ́ tiwọn. Ẹ jẹ́ á lọ máa bẹ̀ wọ́n. Nítorí pé ogun tí à ń kojú nílẹ̀ Yorùbá lénìí kì í ṣe ogun outsider, ogun insider gangan gan, àwọn tó wà lẹ́ẹ̀rín wa tán jẹ́ ọmọ tiwa, àwọn gangan gan là ń kojú o. As at today, as at ojú tó dẹ̀ mọ́ lénìí, tá a bá rí ogun àwọn yẹn ṣẹ́, tá a bá rí ogun tiwọn ṣẹ́, ẹ jẹ́ á gbàgbé o. Ẹ jẹ́ á gbàgbé o. Ogun tàwọn tó wà lẹ́ẹ̀rín wa yìí gangan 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 gan, bó jẹ́ ẹbọ lọ̀rọ̀ wọn gbà, ẹ jẹ́ á lọ máa ṣẹbọ. Bó jẹ́ ètùtù ni, ẹ jẹ́ á continue ká ṣáà fi máa bẹ̀ wọ́n, kán fún wa ní àyè ká rọ́nà lọ. Tí gbogbo wa bá kàn ń pariwo Ìgbòho, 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 ẹ máa lọ sí Kwara, máa lọ sí kinní kan, Ìgbòho nìkan ò lè dá ṣe. Ẹ má kàn tẹ̀ jẹ́ ká fòrí lẹ kọ́bọ̀ lójú. Ìgbòho ò lè dá ṣe. Gbogbo wa la jọ máa sowọ́ papọ̀. Ìgbòho ò lè dá ṣe, Kóìkí Media ò lè dá ṣe, Bàbá Akíntóyè ò lè dá ṣe.
Àti àwọn ọmọ káàárọ̀ oòjíire pé ẹ
VN ta là ń wá àti rí eléyìí tí national president Afẹ́nifẹ́re tí ó ṣe yẹn. Ẹ jẹ́ á gbọ́ ọ̀rọ̀ tí ẹ̀gbọ́n wa yìí tó sọ. Òun la ṣe ń sọ lẹ́ẹ̀kan, ẹni tí Nàìjíríà bá ṣẹlẹ̀ sí, tó bá ṣẹlẹ̀ sí, kò sẹ́ni tó máa kọ́ tó máa fi bẹjú wẹ̀yìn wípé the only thing ta nílò. Kò sí ẹnikẹ́ni tó máa kọ́ wa. Ẹ rí i pé Nàìjíríà ti ṣẹlẹ̀ sí, ó wá mọ ọ̀nà àti òótọ́. Ẹ jẹ́ á gbọ́ ọ̀rọ̀ brọ́dà wa náà.
Àti àwọn ọmọ káàárọ̀ oòjíire pé ẹ kú ọjọ́ o tí Nàìjíríà gba òmìnira lọ́wọ́ British. Happy Independence Day, Nigerians and all sons and daughters of Yorùbá, because èmi, Ọmọọba Ẹniọlá Ọ̀jájúní, olórí ọ̀dọ́ Afẹ́nifẹ́re National Youth Council, mo ò ní gbàgbọ́ nínú Nàìjíríà mọ́. I don't believe in one Nigeria anymore because what happened to me when I was kidnapped got to make me to understand that Fulani and the Hausas hold this country. The Yorubas and the Igbos and other parts of these people, or part of people that live in Nigeria are slaves. I got that thinking in my head ever since I was kidnapped, and I don't believe in one Nigeria. And let me say this in Yoruba because what is happening presently in Kwara State, it need a serious attention. Nígbà tí àwọn Fúlàní herdsmen tí wọ́n jí mi gbé, Fúlàní herdsmen tí wọ́n jí mi gbé, wọ́n ní àwọn member bandit làwọn. In fact, lára àwọn tó jí mi gbé, mo identify nìkan lára wọn tí wọ́n ṣe ìpàdé ààbò ní Katsina State tí mo ti ń polongo, tí mo ti ń post lórí status mi, sórí post Facebook. Mo dẹ̀ nígbàgbọ́ pé Nigeria Police, DSS, wọ́n dẹ̀ ń rí wọn pè mí.
Ṣé ń gbọ́?
But nǹkan tí mo fẹ́ sọ yìí, mo fẹ́ sọ torí àlàáfíà àti ààbò ilẹ̀ Yorùbá. Nígbà tí wọ́n jí mi gbé, wọ́n sọ fún mi pé àwọn ní 57 àbí 53 camps ní South West, wọ́n dárúkọ Kwara nínú ẹ̀.
Ṣé ń gbọ́? Ṣé ń gbọ́?
Wọ́n sọ fún mi specifically pé àwọn fẹ́ attack Ondo àti Kwara, some part of South West. Mo sọ nígbà yẹn, mo ń pariwo.
Bá wa share program, bá wa share.
Wọ́n tún sọ pé àwọn kan ní Àkókó, àwọn ọba kan ló wà lẹ́yìn àwọn àtàwọn ọba kan ní.
Ṣé ń gbọ́? Ṣé ti wá mọ̀ pé àlàyé tí mo ṣe lẹ́ẹ̀kan, ẹ̀yin tẹ́ bá ń fọkàn bá mi lọ, ṣe rí i pé ó ń dì same mọ́ ọ̀rọ̀ tí bàbá wa yẹn sọ? Àwọn ọba kan, ṣe pé mo ṣe ní ìpele lípele lẹ́ẹ̀kan, Ní àwọn ọba kan wà, ẹ̀yìn Fúlàní ni wọ́n wà. Àwọn kan wà, wọ́n ń tò sí pé, "Ah, ẹ jẹ́ ká ṣe máa manage wọn, Nàìjíríà ó sì lè dá." Ipa tàwọn kan nìyẹn o. Ṣẹ̀wọ̀n kó ti da méjì. Àwọn kan wọ́n dìídì support pé Fúlàní ló nílẹ̀. Àwọn kan wọ́n ń support pé, "Ah, ẹ jẹ́ á ṣì máa support Nàìjíríà, ó sì máa dá, ó sì máa dá." Lọ́wọ́n kan sì ń ṣe o. That is ti àwọn ọba kan. Àwọn kan wá wà, wọ́n ti ń gbé ìgbésẹ̀, ṣùgbọ́n wọ́n sì nílò ọ̀pọ̀lọpọ̀ ọba láti pé kán jìjọ jọ ṣiṣẹ́ náà. Àwọn kan wá wà, wọ́n wá ń ja ìjà wípé káwọn tiẹ̀ kọ́kọ́ scatter ilẹ̀ Yorùbá ná. That is ipa tí àwọn ọba kan nìyẹn o. Ìpele bíi mẹ́rin ni ọ̀rọ̀ àwọn ọba wa pín sí ńsìn. Ẹ jẹ́ á máa bétò lọ.
Kan nílẹ̀ Yorùbá. Lẹ́yìn ìgbà yẹn ni mo jáde tí mo sọ̀rọ̀ ní Nigerian police wọ́n wá, they came after me pé èmi parọ́ ni wọ́n jí mi gbé. Ondo State Police tó jẹ́ pé nígbà tó ń jí mi gbé, wọ́n á rí wọn anywhere. Nigeria Labour, Ondo State Forest Guard, Nigeria Forest Guard Ondo State chapter, àwọn ló rescue mi pẹ̀lú ìyàwó mi àtàbúrò mi tí wọ́n gbé wá fún wọn. Kí ni mo fẹ́ kí a sọ ni pé gómìnà ìpínlẹ̀ Ondo, gómìnà South West, ẹ tètè dìde.
Ẹ dìde.
Because what is going on, nǹkan tó ṣẹlẹ̀ ní Kwara State, ó máa tó ṣẹlẹ̀ l'Ondo State. Nǹkan sọ fún mi.
Ṣé ń gbọ́? Kì í ṣe pé ó máa tó ṣẹlẹ̀ o, ó ti ń ṣẹlẹ̀ o. Àwa la mọye èèyàn tán ti pa ní Ondo, ó ti ń ṣẹlẹ̀ o. Wọ́n sì gbéyàn kan bẹ́ẹ̀ lánàá o, gẹ́gẹ́ bí a ṣe kà á ńgbà tá a bẹ̀rẹ̀ ètò. A tún máa tún kà. Ó ti bẹ̀rẹ̀ o. Ẹ̀yin governors ilẹ̀ Yorùbá, bàbá wa Bọ́lá Ahmed Tinubu, ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kógun kó Yorùbá lọ. Ẹ jọ̀ọ́, à ń bẹ̀ yín ni. Ah, agbára tí Ọlọ́run gbé lé yín lọ́wọ́, ẹ lò ó láti fi defend wa, ẹ lò ó láti fi rescue wa, kí ìtàn lè sọ nípa tiyín ní dáadáa. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́. Ta ló ṣẹ̀ yín náà ńlẹ̀ Yorùbá tẹ fi ń wò ó pé kẹ́ fìyà jẹ gbogbo wa? Ẹ má rò ó, ẹ má rò yẹn, ẹ má rò ó bẹ́ẹ̀. Bàbá wa Bọ́lá Ahmed Tinubu, ẹ rescue Yorùbá.
They told me, and I said it. They have an information. DSS Lagos State invite me for interrogation, but I give them briefly. It's not for DSS to take up. Mr. President, Southwest Governor, led by the senator, I mean, led by Prince Dapo Abiodun, you guys should wake up. What is happening in Kwara State?
Wake up.
Consider in Kwara State, mo ní information ẹ̀ lọ́wọ́.
Ṣẹ gbọ́?
Àwọn bandits, wọ́n mọ̀ nǹkan tí wọ́n ṣe o. Mo ń pe gbogbo ọmọ ìpínlẹ̀ Yorùbá látòrí kábíyèsí òrìṣà jájá, Ọọ̀ni of Ifẹ̀, gbogbo gbogbo ọba ilẹ̀ Yorùbá, you have to stood up now to protect the interest àti ilẹ̀ Yorùbá.
Ẹ jọ̀ọ́, ẹ dìde, ẹ dìde, Ẹ dìde.
Because our people you want mission. They have a mission. Me or Jaguni have some information they give me.
Ṣẹ gbọ́?
Very important information. God has blessed me today. God has given me a name. My family name is a noble name in this country. My family name is a noble name. I was kidnapped. I'm a victim. I'm still going through that psychological effect. Ẹ̀yin ọmọ ìpínlẹ̀ Àkókó, before it's too late, you better wake up. All the sons and daughters of Akoko, I'm begging in the name of God. You don't have to come to bully me. I'm giving information that will protect your land and property. In the history of Ondo State, in the part of every part of Ondo State, is only Akoko they are attacking. And the headquarters of this Fulani herdsmen and bandits, after the attack is that after the attack, they collect the ransom, then go to Ibilo. Ibilo today, 89% of kidnappers, they are in Ibilo. 89% of bandits who work in Kwara, in Katsina, they are in Edo State in Ibilo. I'm telling you.
Point of correction, bàbá wa national youth leader Afẹ́nifẹ́re, wọ́n sọ wípé Àkókó nìkan ni target wọn ní Ondo, not only Àkókó, because tẹ́ bá wo the first attack tó le jù ní Ondo State, Ọ̀wọ̀ ni. Tẹ́ bá wá padà wá, tẹ́ padà wá sí Àkúrẹ́ North, Àkúrẹ́ North ò dẹ̀ ń ṣe Àkókó, ẹ rí i pé serious attack náà ó ń ṣẹlẹ̀ ní Àkúrẹ́ North. Lára ẹ̀ ní eléyìí tó sì ṣẹlẹ̀ lánàá tí wọ́n sọ. Ẹ jẹ́ á ka news yẹn jáde lẹ́ẹ̀kan sí. Insecurity gunmen kidnap Ondo truck driver. Koiki Media International News. Okay. Wọ́n ní some gunmen have reportedly kidnapped a truck driver, Tobi Olúwatúyì, along the Akure-Owo Expressway at Ilubo in Akure North Local Government Area, Ondo State. Ṣé a ti rí bẹ́yẹn? So èròǹgbà tí àwọn people yìí ní, àwọn ọmọ Yorùbá, ẹ jẹ́ á dìde, ẹ jẹ́ á dìde. And from this week, ẹ jẹ́ á take action kí á bẹ̀rẹ̀ sí ní máa lọ sí each state wa. Kò nílò pé a ṣẹ̀ ń travel kiri pé bóyá kí àwọn ti Ondo State kan máa bọ̀ ńbí. Everyday, ẹ jẹ́ ká máa lọ sí governor's office wa, ká lọ máa pariwo ńbẹ̀, ká lọ máa bẹ̀ wọ́n kán jọ̀ọ́, kí wọ́n jọ̀ọ́, kí wọ́n rescue wa. Ogun ìpànìyàn yìí ti ní agbára jù. Odidi ìlú tí wọn ò ju mẹ́ta mọ́ síbẹ̀, kí la máa ṣe? Kí ni ohun tó kàn? Kí la máa ṣe? Ẹ gbà wá, ẹ rọ̀ wá, ẹ̀yin tí Ọlọ́run bá gbé ilé ayé lọ́wọ́ nílẹ̀ Yorùbá lọ́wọ́lọ́wọ́. Nítorí pé tó bá ń sọ̀rọ̀ wọn tí Ọlọ́run bá gbé ilé ayé lé lọ́wọ́, àwọn tó wà ní ipò ìjọba jẹ́ àkọ́kọ́. A bẹ̀ yín ni, a rọ̀ yín ni, ẹ má jẹ́ kí ilẹ̀ Yorùbá bàjẹ́. Pẹ̀lú àṣẹ tí ń bẹ lẹ́nu mi lọ́sàn-án, mo gbà ládùúrà pé ilẹ̀ Yorùbá ò ní bàjẹ́ o. Ẹnikẹ́ni, ènìyàn kénìyàn tó bá ní ìpinnu burúkú lórí ilẹ̀ Yorùbá, bó jẹ́ onílé ni, bó jẹ́ àlejò ni, ikú gbígbóná á pa gbogbo wọn dànù. Àṣẹ Èdùmàrè. A ní rí jù báyìí fún ti dédé àkókò yìí. Koiki Media, bringing the world closer to your doorstep. A kú ìsinmi òní o, a ṣe ọ̀pọ̀lọpọ̀ ìsinmi láyé. Àmín, àṣẹ Èdùmàrè. Ó dàbọ̀.